رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم يا معلم إبراهيم علمني، ويا مفهم سليمان فهمني. ففهمناها سليمان وكلا آتينا حكما وعلما. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون، الذين آمنوا وكانوا يتقون، لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba àyìn àfọ̀gbọ́ fún atọ́rọ̀ kí atọ́rọ̀ ọ̀gbẹ̀ fún aṣíwájú ayé àti tọ̀run ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn sọ̀hábà, ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn tábìyìn, ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn tábìyìn, gbogbo àwọn àìmà tí wọ́n ti lọ, Ọlọ́run sábà wa kẹ́ gbogbo wọn. Ọlọ́run wọlé àti wọn, àwọn àfáà tí wọ́n ti lọ, tí wọ́n ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, tí wọ́n dúró déédéé, tí wọ́n pa nǹkan àmì pọ̀ mọ́ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́. Ọbẹ̀ láti rí àfáà àgbà àṣẹ Alim bin Janta rahimahullah, Ọlọ́run bá wa ṣàlékún kẹrẹ fún wa, àtàwọn òbí wọn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo àtàwọn àfáà wọn, gbogbo àwọn àfáà tí wọ́n papọ̀ mọ́ wọn, tí wọ́n jọ ṣe wàhálà látàrí ẹ̀sìn, tí ìlú Ìlọrin tí fi ń jẹ́ ìlú àfáà, tí ń jẹ́ ìlú mímọ́, tí ń jẹ́ ìlú àwọn ẹni Ọlọ́run, tí ń jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run, gbogbo wọn wọ́n pọ̀ ní òǹkà, àwọn tá a gbé kọ wọn, àwọn tá a gbé kọ wọn, tó ìpín náà àwọn ẹni Ọlọ́run náà ni, àwọn tá a bá, àwọn tá a bá, Ọlọ́run ọmọ yìí wọn, Ọlọ́run sábà wa kẹ́ gbogbo wọn, bá wa ṣàlékún àánú rẹ̀ fún wọn. Ọlọ́run Al-Qur'an wọ́jọ́ Ọlọ́run. Al-Allamatu Al-Ilory Sheikh Adam Abdullahi Al-Ilory an tagamadahu Allahu bi rahmatihi, Ọlọ́run sábà kẹ́ ọ̀gálábí ìlú ìtàgé, Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wọn, àti àwọn àtàwọn òbí wọn, àtàwọn àtàwọn àfáà wọn, àtàwọn àtàwọn ìyàwó wọn, àtàwọn ọmọ wọn, àtàwọn ọmọ kéwù wọn, àtàwọn jàmáà tí wọ́n sopọ̀ mọ́ wọn, tí wọ́n jọ sí wàhálà, tí wọ́n fi wá gbé ilé mímọ́, ilé ẹ̀sìn kalẹ̀ tí ń jẹ́ Markazu Ta'lim al-Arabi. Ọlọ́run sábà wa kẹ́ gbogbo wọn, Ọlọ́run bá wa jọ wọn, Ọlọ́run bá wa yáfi wọn. Markazi ní ojú tí bàbá fi lélẹ̀ tí ń jẹ́ ilé tí ń yí ẹ̀mí, tí ń jẹ́ ilé ẹ̀sìn. Ọlọ́run, Markazi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọ̀dà àmọ̀gbẹ́rẹ́ Markaz Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory hafizahullah wa ra'ahu wa nasarahu, Ọlọ́run bá wa gbé tí wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Ojú ìwé Ọlọ́run tí kìí sùn ní wákàtí 12 ọ̀sán, ní wákàtí 12 òru, Ọlọ́run bá wa fi sọ wọn. Gbogbo àwọn tí wọ́n wá gbé tì wọ́n tí sẹ́ Markaz fi ń lọ, tó fi ń dàgbà sókè bẹ́ẹ̀ láti ra àwọn mọ̀kọ́bà ni, àwọn àsátìsà ni, àwọn àrímà ni, ewé àwọn jàmá ní àyè àti lókè òkun, Ọlọ́mọba wa dúró tì wọ́n. Wọn kàwé yóò káàkiri àgbáyé, Ọlọ́mọba wa dúró tì wọ́n. Akí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀yìn tí ẹ láǹfààní láti máa wò wá lórí Facebook wa, ètò yín, ètò wa, Sọ́ọ̀tù Ìlérì Al-Ilory Voice, èyí tó fi pé màlájì wa Sọ́ọ̀lù Idris tàbí kàyọ̀ǹdára bí mùsùlùmí wẹ̀ wọ́n ní ń gbé sí etí gbọ̀nyìn. Akíra wa ní kíkí Islam bí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Sọ́ọ̀tù Ìlérì, ibi tá à ń lọ lónìí àti ìgbà ayé, ó máa ń gbé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ wá. Nínú àwọn àṣẹlẹ̀ tí máa ń gbé wá, èyí tí máa ń gbé ìdùnnú ń bẹ́ẹ̀, èyí tí sì ń gbé ìbànújẹ́ ń bẹ́ẹ̀. Èyí tó kárí káàkiri tí sì ń lọ káàkiri ní pàápàá jùlọ ní ìlú Ìlọrin, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé, ibi tí gbogbo ìkànnì social media bá ń gbé, òun náà ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípa ọ̀kan nínú ọmọ tó orúkọ rẹ̀ láàfáà tí ó ṣe ikú pa ọ̀dọ́mọbìnrin Hafsọ. Orúkọ ọmọ náà wọ́n pè é ní Abdulrahman Muhammad Bello. Ṣẹlẹ̀ yìí, ó mú ìbànújẹ́ wá lọ́nà tó pọ̀. Ìbànújẹ́ tó mú wá ní wípé ní ó sọ Ìlọrin ní orúkọ tó fi wípé ní náà ọmọ Ìlọrin Tẹ́lẹ̀ ní ìlú Ìlọrin pé kí ní àní nǹkan ní ìta ń ṣe ní Àlùkùránì ní ẹjọ́ kótì Àlùkùránì wa bá lọ́wọ́ àwọn àgbàlagbà, àwọn tí wọ́n bí wa, gbogbo àwọn àfáà tá a dàpọ̀ yìí ní ilé àti ìta ní Nàìjíríà. Wọ́n bá ní Ìlọrin, ó ní ìlú aríyìn iná ní ìlú àfáà. Ọ̀wá mú ohun tí ò sí ńbẹ̀ tí ó pé kò sí ní ìta lọ́rùn òun wọ̀ ọ́. Wá jẹ́ ìbànújẹ́. Ìbànújẹ́ tó jẹ́ ni pé ìbànújẹ́ fún àwọn tí ó pa ọmọ wọn, tó ṣekú pa ọmọ wọn, ó jẹ́ ìbànújẹ́. Kejì náà ni pé àwọn òbí tó gbé òun dán fúnra ara rẹ̀, ó kó ìbànújẹ́ wọnú ẹbí wọn, ó kó ìbànújẹ́, ó kó nǹkan tí ò sí nínú ìtàn àwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kó wọbẹ̀. Nǹkan báyìí bá wá ṣẹlẹ̀ nígbà tí àwọn olóyè oníkàlùkù wọn máa wá mú ọgbọ́n wá àti òye wá àti ìmọ̀ tí Ọlọ́run bá fún kálukú tì ọ̀nà tí oníkàlùkù bá gbà ìwò ọ̀rọ̀ náà. Torí ní ọ̀nà tí àwọn gbà wò ó, òun náà ní pé ní pàǹtọ́lá fún àná Muhammad tó gbé fún ànábì tí àwọn ànábì náà tó ti ṣáájú ìtọ́lá wa fún àná Muhammad sallallahu alaihi wa sallam, ẹ̀sìn àlàáfíà ni, tó sì gbé òfin wá, tó sì la òfin lẹ̀, tó sì fún wa ní ètò láti ṣe ayé títí tá a fi lé ayé ní ayé tó dáa, tá a sì fi pàdé Ọlọ́run lọ́nà tó dà rọrùn. Ìwà fi gbogbo nǹkan lẹ̀, ó sì fi kalẹ̀ fáwọn àfáà. Gbogbo ẹni tí wọ́n ń ké ànábì ọ̀nà àwọn òbí Ọlọ́run, òun náà ni wọ́n kọ́ ní al-ulama warasatul anbiya. Àwọn àfáà wọ́n gbogbo àwọn ànábì Ọlọ́run. Ilé mọ́tò àwọn ànábì Ọlọ́run jẹ́ al-ulama al-anbiya lam yuwarrithu dinar wala dirham. Àwọn ànábì Ọlọ́run wọn ìgbogbo owó wọn mọ́tò, wọn àgbogbo ilé. Ní tí wọ́n jogún òun náà ní ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, ìpè wá sí ọ̀nà ọ̀là bá ṣe pàdé Ọlọ́run pẹ̀lú ìrọ̀rùn. Eléyìí náà ni tí àwọn ànábì fi lẹ̀ fáwọn àfáà. Tàbá wá wò ó, wọ́n ní àfáà lèèyàn, wọ́n ní ní ṣiṣẹ́ àfáà. Tàbá ní iṣẹ́ kí ni ìṣe láti bí òun olóhùn ṣiṣẹ́ àfáà. Àwọn àbí ara pé ní iṣẹ́ òun ṣiṣẹ́ àfáà. Iṣẹ́ àfáà méjì náà ni. Iṣẹ́ àfáà tí Ọlọ́run fáwọn ànábì Ọlọ́run, òun náà ni ìkọ́ ọmọ ní mímà, ìkọ́ ọmọ ní kéwù. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìpèpè sójú ẹ̀mí àtọ́lọ́run. Iṣẹ́ táwọn àfáà gbé lọ́wọ́ nìyí. Èyí náà láti bá lọ́wọ́ àwọn tí wọ́n bí wa, tí wọ́n ti àwọn náà lọ sínú kéwú pé láti lọ kéwú. Wọ́n kéwú lọ́wọ́ pé náà ní àwọn ànábì Ọlọ́run lọ́jọ́ rìn ẹ̀nà owó. Ọ̀nà tó àgbà rí wọ́n wà nílẹ̀. Ẹni tí wọ́n fẹ́ lé ọ̀nà mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, nínú kó ṣòwò kọ́kọ́ dúró, èyí á máa fi ọ̀nà ọ̀nà òwò àti ìwẹ̀dọ́rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé ní kó ṣiṣẹ́ ọwọ́. Ẹ̀kẹta, òun náà ni kó ṣe àgbẹ̀. Gbogbo eléyìí ní Al-Qur'an ọ̀nà àlọ́ là kalẹ̀ fún wa. Aláwọ̀ tó lè ní rahimahullahu rahmatan wasi'a. Eléyìí ni bàbá ti ṣàlàyé fún wa síwájú kí bàbá tó lọ. Bàbá lànà àlọ́ fún wa. Ọjọ́ tó yẹ pé ní àwọn àfáà náà tí wọ́n ti ṣáájú tábà wọn tí bàbá wa àgbèrè nàṣẹ́hà, àwọn tá a bá ní lọ́wọ́, ẹ jẹ́ ká mú un ká inú sọ́fà 34 ìgbà láti mú ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ara wa. Nínú tí wàá náà ìpínlẹ̀ ọ̀rọ̀ gbọ́dọ̀ ìtẹ́sẹ̀lẹ̀ ní Islam fi Nàìjíríà pé ẹ̀sìn fọ́nká ní Nàìjíríà Ìfẹ́lẹ́ wá sí wọn àìsí látara ọlá àwọn wáàsí oníwáàsí ọ̀nà sọ́yìn àti ìmọ̀sọ́gbìn àti ìsinmilétí àwọn tí máa ṣe létí. Àlẹ́lẹ́nà alẹ́ náà aláwá sí ìmọ̀ àjẹrà. Àwọn tó ń pè ní wọn àké ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn lórí wáàsí tí wọ́n ṣe pé ní ẹ̀fọn lówó ọ̀yà. Wọ̀lá yà kàfún ìnàgbẹ́yìrà wọn yìí sì bẹ̀rù látara wáàsí tí wọ́n bá ń ṣe pé ní ẹnìkan wọ́n ní àwọn lára. Wọ́n yà yẹn ju ní mẹ́fà wọ́n á jẹ́ ẹran retí wípé ní látara wáàsí tá a fẹ́ ṣe afẹ́rẹ́ ìta àǹfààní kan tí ó jáde fún wa látara wáàsí tá a ṣe fún yín. Bàbá wa ní tẹ̀sítàtọ́ọ̀lù látara tí wọ́n ń ṣe ní wọn wá lágbára àyẹ̀lẹ́ ìnàbí wá sí ìkúlù ìkùfáà láti pé ní ẹ̀mí kèfèrí wọ́n wá di kí ni wọ́n wọ ẹ̀mí kèfèrí rọ̀ fún wa àyùmọ̀tà àjẹ́ àbẹ̀yẹ pé ní ẹ̀mí bí ẹ̀mí òkúta. Wàá dé fẹ́lẹ̀ náà sàfì ìsìlámù ṣùràfáàtì wọ̀ wàdánù wọ́n wá máa wọ̀ èèyàn wọnú ìsìlámù níjẹ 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 lẹ́yẹ lẹ́yẹ àti níjẹ̀má. Láàrin àná ìsàjẹrẹ ìtàkẹ́dúnà ìbàdí àmọ́wàl wọ́n á mú àwọn ẹni yìí wọ́n nọ́ọ̀sì nítorí pé owó kàmá yẹ fálì mùsàlùmí wọn ò fi ẹ̀ǹtàìsì àwọn èèyàn wọ́n tó ń sẹ́yìn ìbẹ̀yàn wọ̀bẹ̀rẹ̀ ahmad wà lóṣù wà burhan. Àwọn àgbà gbìgbé ní ìdí tí wọ́n gbìgbé, wọ́n ṣe wàhálà yìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ṣe pẹ̀lú àánú báyìí náà bìbí sí ẹ̀bùn wọn wà àwọn ọlọ́run ní karamat àti ntọ́lọ́ ń bùn wọn nínú àwọn àpọ́nlé kásìgbà bá ti dùá látara gbígbàdúrà náà hasibi taqarrubihim ila Allah bil fara'id wa nawafil látara sísúnmọ́ tí wọ́n súnmọ́ lọ́wọ́ wọ́n ṣe ọ̀rọ̀ àwọn ènìyàn iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. So bàbá wọn ń bá lọ bẹ́ẹ̀. Bàbá wọn wọ̀ kọ́ bí lónìí wà lè wá aṣọ ìsìlámù lẹ́yìn ìkẹyìn àgbèsè àmọ́ wọ́n àti lónìí àti dánwò nítorí àríwẹ̀ dánwò bí inú èèyàn bí ẹsẹ̀ èèyàn látara kíni, látara kíni ọ̀fẹ́ ní ọ̀la pàjáwìrì, ọ̀fẹ́ ní ọ̀la kíákíá, látara pé ní àwọn tí wọ́n sì jẹ́ àwọn tí wọ́n bí wa báwọn náà ti kéré mọ́ nígbà tí mọ́tò wọ́n lè ní wọ́n pè ní wọ́n ní 404 píjẹ́tì bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà tó tí wọ́n ń bẹ́ síwájú tí wọ́n láwọn tí wọ́n ṣe àwọn kalẹ̀ àtàwọn tí wọ́n bá wọn lè gbà wọ́n pé òní òun ti ẹ̀gbọ́n kẹ̀kẹ́ débi pé yóò ti ẹ̀gbọ́n mọ́ṣíìnì ebi wípé ní yóò ti ẹ̀wà gbé mọ́tò wọ́n sì gbé bẹ́ẹ̀ ṣàánú ẹ̀dá tó bá fẹ́ ṣàánú àfáà kìí ṣe nígbà tí ń bá ń bẹ̀rẹ̀ ìjà àfáà. Ẹ̀wọ̀ bàbá sí ara àbílẹ̀ àwòrán, ẹ̀wọ̀ bàbá sí kàmáà níbi màládáde, ẹ̀wọ̀ gbogbo àwọn àfáà ìyá alágbàdì, ẹ̀wọ̀ gbogbo àwọn bàbá wa tá à ń dá kò gbogbo àwọn bàbá wa ń sàlẹ̀ kòtò, bàbá kòkè kò bí gbogbo àwọn àfáà. Kọ́dà bàbá wa àmọ́ mọ̀ kèmí nígbà tí bàbá jẹ ìmáàmù àmọ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ bá ti kéré jẹ́ náà, bàbá yìí ní mọ́tò, ẹni tó mú wọn mọ́tò ń jẹ́ náà, mọ́tò tí bàbá yìí bàbá gba ju mọ́tò náà lọ. Kọ́lọ̀ ń tó wá wọ́n ti gbé tọ́lọ́run, wọ́n gbé tọ́lọ́run, wọ́n ṣe sí ọlọ́run, wọ́n fi gbogbo ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run. Ọlọ́run náà òun náà wá gbé wọ́n wá ń ṣe bí wọ́n ti ní lónìí. Bàbá wa wo àwùjọ wa lónìí, àwùjọ wa ti bàjẹ́, pàápàá jùlọ àwọn tá a láàjẹ́ oníwàásí. Bí ẹ bá wo orí social media, oríṣiríṣi wáàsí tí àwọn ènìyàn ń ṣe, wọ́n á ṣe wáàsí ìbẹ̀rù ọlọ́run mọ́, wọ́n á ṣe wáàsí láti pàdé ọlọ́run mọ́, wáàsí owó owó làwọn èèyàn ń tákà, èèyàn ń tákà mọ́tò làwọn èèyàn ń tákà làwọn tó àwọn tá à ń pè láàfáà. Ẹgbẹ́ náà yẹ kó jẹ́ ìkọ́sí dáadáa, wọ́n jẹ́ àwùjọ dáadáa tí wọ́n tọ́ sójú ọ̀nà ìgbé ní ọ̀nà tá a gbàgbé rí àwọn ọlọ́run ní ọ̀nà owó. Wọn àwọn akọ̀ láti wá owó yìí ní gbogbo ẹ̀nà ìlú Ìlọrin. Nígbà bá a ti gbé láti gbà tá a ti wà àwọn agbára ni ní mímọ́ wàhálà tí wọ́n wọlé díẹ̀ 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 tó tó wá débi tó dé yìí. Nígbà míì ẹ máa lọ, ẹ fi yípa tó kàkà, ẹ bá wọn kan wọn gbẹdẹ síbẹ̀ lórí ìgbà ìpínlẹ̀ nígbà táwa gbé kàńtà ń gbé ọmọ lọ́dọ̀ àwọn bàbá wa tá kí kò sí tọ́jọ́ ìlú Ìlọrin mọ́sálásí ni lọ́sàn-án lásùbà ní Ní ìlú ìsáyè àtọkùnrin àtobìnrin, obìnrin ẹgbẹ́ ní gbogbo ìlú tó ń jẹ́ ọ̀rọ̀ ká nílẹ̀ Yorùbá, wọn ò ní kankan. Wọ́n sọ pé ìlú Ìlọrin à ìlú àwọn àfáà nìyẹn. Kọ́dà yẹn tó ké yanjú lọ́lọ́ ni pẹ̀lú àwọn àmọ̀ ìgbé ní ìlú èkó yanjú bó bá gbé sàlẹ̀ inú lọ́run, yóò sì máa ṣe ìmáàmù fún wa. Àlùbáríkà kìíní, àlùbáríkà ìmọ̀ àti ìbẹ̀rù Ọlọ́run tí Ọlọ́run fi pọ́n ìlú ìmọ̀lẹ́. Ẹ dákun, ẹ̀yin bàbá wa, ibi tí nǹkan lọ, àbíkẹ́yìn àgbàlagbà fẹ́ dìde. Bàbá ìmọ̀mọ́ àgbà, ẹ̀rọ ìgbé kárí wọn bẹ́ẹ̀. Bàbá wa ìmọ̀mọ́ màlí, ẹ̀rọ ìgbé kárí bẹ́ẹ̀. Bàbá wa ìmọ̀mọ́ gàmbàrí, bàbá wa jánásí àgbà, ibà wa afá àgbà, ẹ̀yìn afá àgbà, ẹ dákun, ẹ jẹ́ ká wòye sí àwọn afá tí wọ́n ń ṣe wá sí ìpèhádìí àìsàn ẹ̀kọ́ wà. Ẹ̀yà máa check àwọn tó ń ṣe wá sí wípé bàbá àlámàtò lórí nínú tí àwọn nínú topic tí àìgbẹ̀gbẹ̀ nínú àdínà nàṣíhà, wọ́n mú topic kan bẹ́ẹ̀, wọ́n ní sọlá òlè ńlá ìsìnkọ́ mẹ́tò ìlànà ẹni tí ó gbé kí àwùjọ dá, èyí náà ní kí àwọn àfẹ́jùkú ní kàmá ọ̀fọ̀ ìdúró dídí. Ọ̀bá náà yà ṣàkà kò sí tàbí ṣùgbọ́n fi anna ìlànà al-Islam, pé àwọn àfẹ́sìn wọn kò ní lè ummati Islamiyya, àwọn ní ẹ̀mí Islam gbogbo ànábì rẹ̀ tó ti ní ìpele kọ́tìrì wọn fi kò lè má sọ̀rọ̀ ní gbogbo ìlú àti ní gbogbo ààyè. Wọ́n ìsá máa sọ̀là hù táwọn àfa àyè bá ti dá sọ́lá àti ummati bi asriha, àwọn tó fi gbogbo tí ń jẹ́ àwùjọ gbogbo ẹ̀mí ọ̀dà. Nígbà tó ń gbé ẹyọ náà yìí, ọmọ 29 years ẹgbẹ́ gbà ẹnu ìgbéyà tó kì bá ṣe wípé ní àṣetánì ti jòkó sínú ẹ̀yìn, ó ti jòkó sínú ọkàn tó yẹn láyà láyà, ó sì ní òun kí Ọlọ́run sì sọ pé ní ọlá pẹ̀tù ní wọ́n ṣàlẹ̀ tí àwọn lọ́rùn ìlà bil haqq. Ẹnà pa ẹ̀mí tó ṣe pé ní Ọlọ́run ṣe pípa rẹ̀, ó ṣe ní èèwọ̀ ìlà bil haqq, àyàfi lọ́nà tó gbogbo. Bàbá wa sọ pé wọ́n ṣe afọ́sàdú tí àwọn àbá àbá ti bàjẹ́, fásitì ti lè mà gbogbo tí ń jẹ́ ìjọ náà ní ọ̀bàjẹ́. Wàmásálẹ̀ náà ní mọ̀kọ́nà àdúgbò láì àpèjúwe àwọn àfọ àfẹsẹ̀ Ọlọ́run kámasálẹ̀ pẹ̀lú ìṣòro èkó náà ti dùn ní anas, wọ́n dàgbẹ́ bí àwọn ọlọ́pàá fún ayé àwọn ènìyàn ni. Wàsóbi amú wàtàkà àsàlámà fún mùsàmà, ọlọ́pàá yóò máa jẹ́ kí àlàáfíà gbẹ̀gbẹ̀ ìjọba ní àwùjọ. Ìsà akẹ́kọ̀ọ́ sàkátà fi mọ̀káfà sàkátà ìkọ̀ náà. Bàbá ní tí ọlọ́pàá bá ti ṣe mímá pẹ̀lú pé wọ́n sọ ìfẹ́ ìwé ọkọ̀ kàbálẹ̀ ìsàkárà police, tí ọlọ́pàá bá ti ṣe jàmbá, sọ̀hárà ìfàsáàdì fún ìbílẹ̀ ẹ̀dá ìgbàgbọ́ kájú ẹ̀ ní ẹgbẹ́ náà àwọn àfà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní al-ulama, ẹ̀yin tẹ́ ẹgbẹ́ mímá ìmọ̀nà ìrúsùn, ẹ̀yẹ ní ìfọkàn fún àwọn òjíṣẹ́ aláìbáàdì láì nílé ẹ̀sán Ọlọ́run máa lánàá fáàlì tó sòótọ́ ọ̀nà tẹ́ ẹ̀ bá ti dára ẹ̀ pọ̀ máwọn èèyàn ayé ẹ̀yin sàfáàlì ìbáàlìkà, tẹ́ ẹ bá ti di bẹ́ẹ̀, ẹ̀kọ́ ti fáànù òjíṣẹ́ ẹ ti jàmbá àwọn òjíṣẹ́ yìí. Ànábì wa gbọ́dọ̀ fi àwọn afọ àtọ́bá ti wá rí dáhùn fáàlì àyè ìhùn, ẹ ṣọ́ra fún wa, wà á fẹ́ ní ìhùn, ẹ yẹra fún wa. Wà ìnáwó fẹ́ kó ní mẹ́mbáàdì. Ànábì ní padà bẹ̀ wá lẹ́yìn yìí ìmọ̀lá òun àwọn aláṣẹ wọ́n máa ń dákàlà ẹlẹ́yìn fún sọ̀dọ́kàn ẹni bá wọlé pẹ̀lú pẹ̀lú àwọn gbọ́ wà á nínú àwọn aláwọ̀ nínú nínú àfa àti òun súnmọ́ aláṣẹ ẹ tí wọ́n ń fún ọlọ́pàá balẹ̀ lórí àdúgbò náà sí ọ̀rẹ́ ìsàmì wọn aláṣẹ nínú. Alábìnrin ẹ̀yìn sára yìí nínú ìsára yìí ẹ̀yìn ìsàmì wá lórí alàlháìd. Alábìnrin orí wọn ní wà dàda àlùjànnà wàlá kẹta lọ àti ẹ̀mẹ̀ bí káyè. Alábìnrin ìjọ ìlú ẹ̀ ní ẹ̀ pẹ̀lú orí táàtàlẹ́ bí láì ẹ̀ máa gbéra dé ìṣọ́ Ọlọ́run ẹ̀fí kànáfì bí àtàdébútẹ́ máa lọ tó máa lóhun kòkòrò àwọ̀ ìwàrà àwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń jẹ́ àfà tẹ́ ẹ̀ bá ti jẹ́ olùkọ́ fáwọn aláṣẹ tí báwọn akárẹ́ ń bẹ́ẹ̀ lọ rẹ̀ yìí. Ọmọ yìí kéré pẹ̀lú tí ohun tó ṣe yìí, ó kéré pẹ̀lú tó ṣe yìí, àmọ́ àwọn ọlọ́pàá ti ń gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ yìí ọ̀gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, ọ̀gbọ́dọ̀ lójútú ilé kéwú tún yẹ lẹ́nà ẹ̀ka káwọn náà ní ìgbésẹ̀ tí wọ́n gbé.
Nítorí pé àwọn tó wá dé báwọn nínú gbogbo òfin kọ́dà ní Nàìjíríà, bí ẹ̀ bá jẹ́ oníṣègùn òyìnbó tó bá kọ́ ilé tí òfin ní ẹ̀gbá láṣẹ̀sì lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ báyà bá jẹ́ lọ́yà tó bá àwọn nǹkan tí ó ṣe ẹ̀gbá láṣẹ̀sì lọ́wọ́ ẹ̀, níbi kéńké náà lọ ẹgbẹ́ àwọn náà gbé ìgbésẹ̀ tó tó di pé ìgbésẹ̀ tí kí ni ìgbésẹ̀ tìjọba gan yóò wá yóò ṣe kí ni tó wá dé nílé ẹ̀dá kò ní túbọ̀ Ọlọ́run. Gbogbo àwọn bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ilé ayé bíntí láyé, a sì mọ̀ pé àwọn náà pàdé Ọlọ́run. Àwọn kan náà ní inú wá sí kan náà làwọn náà gbé lórí ẹnu àwọn ọmọ yẹn náà gbọ́ báyọ̀ pé ní ẹ náà ló sì wọn láti tọ́jú wọn láti ẹ̀kọ́ mi láti máa fi dé mi láti máa sì ní wíwà yìí. Àwọn èdè kéde bẹ́ẹ̀ bá déyà òní déyà àbáṣepọ̀ báyìí, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò dá ẹ̀ máa gbé lórí social media, ẹ̀ máa gbé pé àwọn àfáà ní sùúrù àwọn tàná ò sí báyìí o, báyìí kọ́ làwọn tàná sí o, báyìí kọ́ sì wọ́n ṣe fílẹ̀ fún wa o. Ẹ̀ mọ̀ wípé ní Ọlọ́run sọ fún wa pé máa padà lọ́jọ́ àpàdé Ọlọ́run wọ́n máa ń ṣàkóso rẹ̀ sólà nígbà tí máa tábà ìyá rẹ̀ láyé lórídà wọ́n tàbí bí ẹsẹ̀ lórí ìmọ̀ mi nínà ní wọ́n lè máa tẹ̀wọ̀ la wọ́n sọ lórí jahannama wọ́n àti màṣẹ́rọ̀. Ẹni tó bá kọ́ níta nẹ́bí wa tó ní àlùkò àlùkò ànábì wa ò tó tó ní níta nẹ́bí fi kalẹ̀ tó kò tó sí kò tó ní bá di máa tábà ìyá rẹ̀ láyé lórídà lẹ́yìn tó náà máa ti hà sí wọ́n tàbí bí ẹsẹ̀ lórí ìmọ̀ mi ní tó ń lọ tẹ̀lé bí ọ̀nà títí ṣe dá àwọn ọmọ ní wọ́n ní máa tàwàlá ní tó ń pè lọ́nà owó náà láti rí kíni ní aláàbò ibẹ̀ náà ló ti máa pàdé àwọn Ọlọ́run wọ́n lọ sí nínú jahannama wàsá àti masira ìmọ̀ ẹgbẹ́ wá jẹjẹ ìkíyàmà àwọn àti kíni àfìdí náà nínú ní ajá ànámà náà lọ ọ̀nà kọ̀tàlá mọ́ iná mọ́ta àgbéga ẹni tó bá pààyàn nítorí pé ọfẹ́ gbéyà, torí pé ọfẹ́ lóye, torí pé ọfẹ́ lọ́lá, torí pé ọfẹ́ kọ́lé, ọfẹ́ máa bá wọn ní fẹsẹ̀ mọ́sẹ̀, ọfẹ́ jẹ́ pé náà ẹ̀nà àti àráyè tí wọ́n yóò kọ́ lọ́ọ́ fi ṣàkóso ní sí fáàlì àfáà, fáàlì àfáà kọ́ nígbà àfáà pé sí fáàlì òun mà. Bàbá dárúkọ àwọn àfáà lónìí, bàbá ń pariwo sí Ádámà lónìí, sí Ádámà yóò sì ń pín ní orí sí Ádámà bí gbìyàn. Bàbá dárúkọ wá sí kàmá ìgbìyàn ládàbí lónìí, ṣé kàmá ìgbìyàn wọn à ń ṣe pé ní orí ni ọ̀dà ń sì gbìyàn. Tá à ń bá ń dárúkọ àwọn bàbá àgbáríjọ lónìí, tá à bá ń dárúkọ bàbá alágbàdì, nígbà àwọn àfáà ńlá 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 ńlá, bàbá asàlùkòtò náà tí ọmọ àdúgbò wọn ẹ tó lọ sí níbi sí rí àti ẹ̀dúpẹ́ tó tó ń ṣe ní bàbá wa àfa àṣàlùkòtò ìlú ọmọdé ti jáde ẹ inú àdúgbò mi bí ẹ bá bí ilé kan bá sì débi láti kan tóbi oríṣiríṣi ní bẹ́ẹ̀ nísàlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé ọlọ́jọ́ bẹ́ẹ̀, ilé ayé bẹ́ẹ̀, ilé orí ẹbí bẹ́ẹ̀, ilé àti ìgbẹ́dá nílé àlùkáyéwà àti ilé ìdíje tọ́mọ náà ti jáde tọ́ àbá yín kẹ́dùn látara àdánwò tó lọ́wọ́ nígbà yín. Àmọ́ ìgbà àdánwò tó lè fi kàyọ̀ wọn kò kó àbùkù bá ilé yín, ó kó àbùkù bá ibi ọmọ ànábì Ádámà alayhi salatu wa salam káwílà àbí kọ́bílà wọ́n lọ gba ábílà òtítọ́ lọ́gbẹ́ ní kànáàbì Ádámà ọlọ́gbẹ́ ànábì Ádámà rẹ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ Núhù ọ̀yà sùtánì wọ́n ní ìlọ́wọ́ eré ibu rẹ̀ dá sí eré ibu rẹ̀ ó eré ibu rẹ̀ bá ànábì Núhù. Ìyàwó Lúùtù ọ̀yà sùtánì àtọ́mà òkè eré ibu tiẹ̀ òkú bá Lúùtù. Wọ́n lọ bá fi ọmọ àtàsàdáwò nínú ilé ẹ̀dì sàdáwò ní àwọn tó kù. Ọlọ́run fi wọ́n sí àánú fáwọn tí wọ́n bí wọn ọba wọn nù àwọn tí wọ́n wá bí Hafsa tó Ọlọ́run bá wa rẹ ní ẹ̀kan, Ọlọ́run ó sì bá wa rẹ níbi nínú àádọ́ lọ́wọ́ ìgbàlá òrùlé. Àdáwò tó tóbi ní, àdáwò tó tóbi ní, àdáwò tó tóbi ní, àdáwò tó tóbi ní, tó yẹ pé kò sẹ́yìn kankan tó ní bá ní bí àfọlọ́wọn ọba tí kò ní bí. Àmọ́ èyí tó jẹ́ ìdájọ́ òdodo, àwọn náà gbà wípé ní àwọn gbogbo àwọn bàbá wa kódà ọba ọlọ́ba ọba bàbá ọba ọlọ́lọ́ ọba ìlú sí àti gbogbo àwọn àfáà, gbogbo wọn ni wọ́n gbé tì wí. Gbogbo àwọn amáwòrán àdúrà ni wọ́n sì gbé tì wí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ìjọba náà, gbogbo wọn náà ni wọ́n gbé tì wí gbé ní ẹ̀rí ìdájọ́ òdodo gbà. Gbogbo àwọn àgbà àfáà tí wọ́n jẹ́ àfáà ìgbẹ́ ìlú náà, gbogbo wọn náà ni wọ́n gbé tì wí ẹ̀rí Lẹ́bí òbí nígbà àbí Ọlọ́run, a sì fi Àlùkùránì àbùbẹ́ ìlú Ìlọrin. Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́ irú eléyìí. Ọlọ́run bá wa sẹ́rí ẹ̀ máa àbẹ́gbẹ́gbẹ́ ń gbàgbá ẹ̀dàpọ̀ ọba wa pé gbogbo àwọn tó ń jẹ́ tó ń pèpè sójú ọ̀rọ̀ Ọlọ́run. Ìsọfúnfẹ́ yìí pọ̀, ìlúkú yìí pọ̀, ìlàkúwà